Let's begin to thank Him. Let's worship Him. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ìgbàlà rẹ̀. For grace of God's love towards us, towards our life, fún ayé wa, fún iṣẹ́ wa, fún ayé ọmọ wa. Jésù ṣe aláàánú mi ó máa ṣe. Lift your voice and bless Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún tó ń ṣe. Let's thank Him. Let's worship Him. Let's give that praise to Him. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ilé wa. Pé Jésù ṣe, Ọlọ́run tó pọ̀ nípa tagbára ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ṣe. We worship you. We exalt you. We magnify you. A yìn ọ́, aládéwúrà, ọba ìgbàlà ńlá. We thank you, God. Somebody exalt Jesus. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yìn. Somebody praise Him. Somebody honor Him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore tó ṣe nínú ayé wa, nínú ayé wa, nínú ayé ọmọ gbogbo, lórí iṣẹ́, nínú ilé wa gbogbo. Olúwa ṣeun. Ọlọ́run ó máa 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 ṣeun. A yìn ọ́, we thank, a yìn ọba mímọ́, a yìn olùgbàlà, ọba tó fi agbára fún ayé wa, ọba tó fi agbára fún ilé wa. Thank Him and give Him praise. Exalt Him and bless Him. Dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ ga. We thank you. A yìn ọ́ fún oore rẹ̀ lórí ayé wa sẹ́. A yìn ọ́ fún oore rẹ̀ lórí ilé wa sẹ́. A yìn ọ́ fún oore rẹ̀ lórí ayé ọmọ wa sẹ́. Ọlọ́run bá ló máa ṣe. We thank you, God. Let's lift our voice and worship Him. Let's exalt Him. Let's magnify Him. Thank Him. Lord, we thank you. Lord, you are so good. Lord, you are kind. A gbé ọ ga. Lord, you are wonderful. Lord, you are glorious. A yìn ọ́ fún oore àánú, oore àánú rẹ lórí ayé wa. Let's thank Him. Let's thank Him. Let's give our praise to Him. Ẹ ká fi ọpẹ́ wa fún Olúwa yìí. Jésù máa ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Lift your voice and give your praise to Him. Ẹ ká gbóhùn wa sókè sí. Let's lift our voice and give our praise to Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Jésù ṣe. Ọba ńlá ó ṣe. Thank you, Jesus. Thank you, Almighty God. Thank you, Jesus. Ọlọ́run á yìn ọ́. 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 Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fọpẹ́ fún. Ọlọ́run á fìyìn fún. Ọlọ́run á fògo fún. Ọlọ́run á fi gbogbo ògo fún ayé, fún ìwọ Ọlọ́run, fún ayé wa. Thank Holy Spirit. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank oh God. Dúpẹ́, dúpẹ́, ẹ ká dúpẹ́. Thank Him. Lift your voice and bless the Lord. Bless Him for His goodness. Bless Him for His spirit. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ nínú ayé rẹ̀. Jésù ṣe. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you for your grace. Lord, we honor your name. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀, bàbá. Jésù máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. We exalt you. We magnify you. We honor you. We give praise to you. We worship your holy name. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Dúpẹ́ àánú Ọlọ́run. Dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run. Dúpẹ́ fún ògo Ọlọ́run. We thank you, God. Lord, we worship you. Lord, we worship you. Lord, we exalt you. Lord Jehovah God, we magnify you. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olùgbàlà, ọba tó jẹ́ agbára fún ayé wa. Somebody lift your voice and thank Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Lift your voice and worship Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Lift your voice and bless Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, oore Ọlọ́run lórí ayé wa. The grace of God towards us.
The grace of God towards our life. The grace of God towards our family. Dúpẹ́ oore Ọlọ́run nínú ayé rẹ̀. Dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ̀. Dúpẹ́ oore Ọlọ́run nínú ọ̀nà rẹ̀ gbogbo. Olùgbàlà ó máa ṣe. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we bless your name. A gbé ọ ga, a yìn ọ́. Thank you, Jesus. Thank Holy Spirit. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Thank Him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ̀. Thank Him for what He's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. And thank Him for what the Lord Jehovah God will do again in our life. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé wa lọ́kọ̀tún. Thank you, Lord. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fọpẹ́ fún ọ, Ọlọ́run á fìyìn fún ọ, Ọlọ́run á fògo fún ọ, Ọlọ́run á fìyìn fún ọ, ìwọ Ọlọ́run. We thank you, God. Let's thank Him. Let's appreciate Him. Let's give that honor that is worthy. Is worthy of all our praise. Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbé ga. Torí pé ó jẹ́ ọba àlàáfíà lórí ayé wa. Lift your voice and worship Him. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ nínú ayé wa sẹ́. Ọlọ́run ó ṣeun. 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 Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Ọlọ́run á fìyìn fún ọ. Á fi ògo fún ọ. Fún orúkọ rẹ̀. Fún orúkọ rẹ̀ nínú ayé wa. Fún orúkọ rẹ̀ lórí iṣẹ́ wa. Fún orúkọ rẹ̀ lórí ilé wa. Fún orúkọ rẹ̀ nínú ayé ọmọ wa. A gbé ọ ga, a gbé ọ ga. Thank Him, thank Him. Dúpẹ́ oore yẹn, dúpẹ́ oore yẹn, dúpẹ́ oore Jésù fún ayé rẹ̀. Dúpẹ́ oore Jésù. Thank Him for grace. Thank Him for love. Thank Him for His spirit. Thank Him for His kindness. Dúpẹ́ oore Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Jésù ṣeun. Ah, ẹlẹ́rù ní ògo yẹ ọ́. Ẹlẹ́rù ní bá mo mọ́pẹ́ wá o, ó ṣé o, ṣé o bàbá ó màmá ṣé o ẹlẹ́rù ní ẹlẹ́rù ní kábíyèsí bàbá mi o bóyá bóyá dúpẹ́. Ẹlẹ́rù ní kábíyèsí mi o. Bóyá o, ó ṣe lórí ilé mi. O ṣé o bàbá dúpẹ́ sẹ́ o màmá. Ṣé o ẹlẹ́rù ní bàbá mi o ẹlẹ́rù ní. Lift your voice and praise Him. Oh, yeah. Ẹlẹ́rù ní bàbá mi sẹ́. Ẹlẹ́rù ní kábíyèsí. Oh, yeah, o ṣé lórí ilé mi. Oh, ṣé o bàbá. Ah! Màmá. Ṣé o Lift your voice and give that praise to Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣe bẹ́ẹ̀ tó ń ṣe inú ayé wa.
Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Mo dúpẹ́, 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 dúpẹ́. Gbéga, gbéga. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Óyá, óyá, gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Ẹ gbé alágbára yìí ga sá. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Mo ní gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Olórí ayé, gbé Jésù. Óyá, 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 gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Jésù ga. Mo ní gbéga, gbéga, Ọlọ́run mi. Gbéga, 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 gbéga. Bàbá kábíyèsí o ṣé bàbá. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Who are the final say? Jehovah have the final say. Who are the final say? Jehovah have the final say. Jehovah turn my life around. Jehovah turn my life around. He makes a way when there seems no way. You are the final say. My life around. Jehovah turn my life around. He makes a way when there seems no way. Jehovah have the final say. Jehovah turns my life around. Lift up all. Jehovah turns my life around. He makes a way when there seems no way. Jehovah have the final say. Lift up your voice and just begin to worship Him. Ẹ gbé ohùn yín sókè kẹ́ yin Ọlọ́run. Thank Him for that grace. He's the one that have the final say over that very situation of your life. Òun ló ní ọ̀rọ̀ kẹ́yìn lórí rẹ̀. Thank you, Lord Jesus. Òun ló ní àṣẹ lórí ọ̀rọ̀ ayé wa sẹ́. We lift our voice before you because you have the final say. Torí ìwọ Ọlọ́run ló ní gbogbo ọ̀rọ̀ pátá. Ọlọ́run, a yìn ọ́, we worship you. Ọlọ́run, a gbé ọ ga, we worship you. Ẹni máa ń sọ̀rọ̀, a yìn ọ́, we thank you. A gbé ọ ga, we thank you. A yìn ọ́ lógo, we thank you. A gbé ọ ga, we thank you. We honor your name. A yìn ọ́ lógo, we honor your name. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Let's begin to ask the Lord to forgive every sin in our life. Ẹ ká sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa ìdíwọ́ sí àdúrà yìí, that can rob us of our blessing. Let's ask Him. My Father, I come to you. Forgive me that sin. Olúwa, dárí àìṣedéédé yẹn jì mí, that can rob me of my blessing. Èyí tó lè jà mí lólè àdúrà mi yìí. Let's lift our voice and begin to ask the Lord that the Lord God of heaven to forgive. Ẹ pe orúkọ Jésù pé kí Olúwa kó dáríjì. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màṣíkòtà kalaba sàkàlàbà. Ẹ sọ fún Ọlọ́run ripato kalemasa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. The Lord Jehovah God to forgive us. Ọlọ́run, dáríjì mi o. Ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tó lè dènà àdúrà mi, that can rob me of my blessing. Ask the Lord, the Lord God of heaven to forgive. Ẹ pe orúkọ Jésù, Olúwa dáríjì mi.
Father, forgive me all my sin. Jehovah God, wash me from all my iniquity. Jehovah God, wash me from all my trespasses. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord God of heaven, to forgive every iniquity of our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn gbogbo that will not allow us to experience the power of God. Èyí tí ò ní fi àyè gbà wá láti rí agbára Ọlọ́run. Lè kóta kóraba santo lè masa. Andalima shikola masikolaba. Open your heart to God. Ripasente le masente leba. Ratatata laba satalaba. Ratatekeleba satalaba kalaba. Masatele moshokolaba. Open your heart to God in the name of Jesus. Masiko toria masiko laba. Open your heart to Him. Olúwa dáríjì mí. Ask Him to forgive every sin in our heart, every sin in our life. Olúwa dáríjì mí in the name of Jesus. In Jesus' name, our Lord, pray that the Spirit of God to come into our life. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi. You Spirit of God, come down into my life. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run pé kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé ẹ. Somebody pray, let the Spirit of God come into my life. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi. In the name of Jesus. Lift your voice and pray to God that the Spirit of God to come down into your life. Ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé ẹ. Kó wá gbé ayé rẹ wọ̀, to empower you in the name of Jesus, to empower our life, to empower our dreams. Lift your voice and pray to God. Pé kí ẹ̀mí Ọlọ́run alààyè pé kó sọ̀kalẹ̀ sínú ayé wa. Somebody lift your voice to God. Ẹ̀mí Ọlọ́run alààyè sọ̀kalẹ̀ sínú ayé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. In the name of Jesus, let the Spirit of God, ẹ̀mí Ọlọ́run alààyè, come down into my heart. Ẹ̀mí Ọlọ́run alààyè, come down into the life of my children. The Spirit of the living God, come down into my life. Ẹ pe orúkọ Jésù, that the Spirit of the living God, ẹ̀mí Ọlọ́run alààyè, come to fill my heart, come to fill my life. Ẹ̀mí Ọlọ́run alààyè, in the name of Jesus. Open your heart to God. Ratakumbasinda rakatoya mashanda makote kelaba. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run alààyè, the Spirit of the living God, come to rest upon my heart, come to rest upon my life in the name of Jesus. Open your heart to pray. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run alààyè, the Spirit of the living God, come into my life right now. Masheko toria mashiko laba. Lift your voice to God that the Spirit of the living God, ẹ̀mí Ọlọ́run alààyè lónìí ní orúkọ Jésù, come down into my heart, come down into my life in the name of Jesus. Wá sọ̀kalẹ̀ sínú ayé mi in the name of Jesus. Wá sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi. Máa yé kótókó prendo sí kalabayaba rapato kentariaba ritatele masontolebo. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run alààyè, in the name of Jesus, ó sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀ in Jesus' name. Our Lord, Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ. Lord, I lift my eyes before you, God. Unto you, God. Daddy, have mercy on me. Olúwa ṣàánú fún mi. Olúwa, mo gbé ojú sókè sí ọ. Have mercy upon my life. Ẹ pò àánú ni, is the mercy of God that will do it. Olúwa ṣàánú fún mi. Have mercy on me. I want to begin to lift your voice and say, Father, I lift my eyes unto your hill, O God. Mo gbé ojú mi sókè sí ọ. Olúwa ṣàánú fún mi. Can we lift our voice and pray? Ní orúkọ Jésù. As the Lord my Father, Rapatolia Mashikolaba. Open your heart to pray. Rapatolia Maka. Lesonto le mesantriabo. Indaria Makushandia. Repatuliaba. As the Lord, I lift my eyes unto your hill. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Àìpò orúkọ Olúwa ṣàánú fún mi. Mo wọ tí ìrànlọ́wọ́ mi wà lọ́wọ́ rẹ̀. Ask the Lord to have mercy Upon your life. Ask the Lord to have mercy upon your home. Ask the Lord to have mercy upon your children. Olúwa ṣàánú fáyé mi. In the name of Jesus, lift your voice to God that the Lord God of heaven to have mercy in the name of Jesus. Olúwa ṣàánú fún mi. Ah, Messiah, Messiah, Ma ili Messiah, Messiah. Lift your voice to God. Matoria Mashikolaba, Liprando Siketelebo, Matoria Mashindo Lebagaba. Ay, Messiah. Thank you, Jesus. In Jesus' name we pray. I don't know anyone. I think I be mo ti rí nǹkan tó jọ bẹ́ẹ̀ dáadáa rí. Mo gbàdúrà fún ẹni tó bá ń jẹ́, I think Balógun. I know somebody like that, but I don't know. But I think, yeah, I think I've seen that name before. Oh, I do. I think I know the person very well. Lórúkọ Jésù, I pray. Gbogbo every trap of enemy, kọ́lọ́run kó mú kúrò. In the name of Jesus, in your ways, in your life, let your life be free. In that gbogbo ìdẹkùn, every strategies of the evil one, gbogbo ìdẹkùn òkùnkùn lórúkọ ní ọ̀nà yìí, lórúkọ Jésù, Ọlọ́run mú kúrò. Let God remove it now. Kí ọ̀run mú kúrò pátápátá in the name of Jesus. Kí Olúwa kó mú kúrò ní orúkọ ojú ìrìn àjò. Ìkàtáyà màkúsàtáyàbà rapatoriaba. No evil shall befall you. No evil shall befall me. Ibi ọ̀nà ò ní dé bọ̀. Lórúkọ Jésù, all your step, heaven will order it. Ìgbésẹ̀ rẹ, Ọlọ́run yóò ṣamọ̀nà rẹ in the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. The Bible told us. He says in Proverbs, in Ecclesiastes chapter 4, verse 9, he said, two are better than one. He said, two person is better than one. And he told us why they are better. Because they have a good reward for their labors. So wọ́n ní èrè fún iṣẹ́ ọwọ́ wọn. Ó ní two is better than one. So that's why when you look at your life, you have two eyes, you have two legs, you have even though one knows, but you know also the process of that knows. That's true. It's two, and also there's a two. They say two is better than one. He say if therefore one will lift up his fellow, so that's he's telling us how is two is better. And when you are in your life and there is no help, helper of your life is not good. Olúwa má jẹ́ n dá nìkan wà mọ́. Olúwa má jẹ́ n dá nìkan gbé ayé. It's time for God to come to help you. Kó lè bẹ gbẹ́rù ayé ẹ̀. Olúwa má jẹ́ n dá wà mọ́. In that I cancel spirit of loneliness in my life. Ẹ dìde, á bá mi gbé ẹrù ayé mi. Arise. He said two is better. When God step into your case, it's more better. When God send helper into your life, it's more better. Ó yá, mi ò gbọ́dọ̀ dá nìkan gbé ayé mọ́ o. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí àgbé that you are the one carrying it, we break that yoke in my life. Ó yá, somebody lift your voice and begin to pray. Ẹnìkan gbàdúrà yẹn in the name of Jesus. I cancel spirit of loneliness. Ikata yabakaya. No helpers. I cancel it in the name of Jesus. Ayé mi ò gbọ́dọ̀ dá wà mọ́. Can we lift our voice to God? Iko shota katayaba. Leko parusa talaba. No more in my life. Spirit of loneliness, I break your yoke in my life. Spirit of loneliness, I break your yoke. That you don't see a helper. Tí ò jẹ́ kí n rí olóore. That not allow helpers to come into my life. I break that yoke in the name of Jesus. Matalia masoto lema. Rupashentelebo. Open your heart to God. Begin to break that yoke. Begin to break that yoke. Begin to break that yoke. Bẹ̀rẹ̀ sí já gbogbo ìdè ẹnu ayé ẹ̀. In the name of Jesus, I break that yoke in my life. No more loneliness. Financially, no more loneliness. Spiritually, no more loneliness. In Jesus' name, our Lord, we pray. Psalm 56 says, He said, "When I cry to thee, then shall my enemy turn back." Whatever thing that been pursuing you into this prayer, ó yẹ padà. Whatever that been following me, even that follow me to this prayer. Gbogbo tó ń tẹ̀lé ayé mi, ó yá padà.
He said, "When I cry unto thee, then shall my enemy turn back." So why? How they going to turn back is to cry. And that's what we are doing now. Now it's time for them to turn back. Torí ó sọ fún wa pé nígbà tí n bá ké pe Olúwa, ọ̀tá mi yóò pẹ̀yìn dà. O ti ń pè é, ó yẹ pẹ̀yìn dà. Ẹ̀yin ogun ayé mi o, turn back away from me. Ìwọ ìtìjú tó di ayé mi mú. Ah, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù, ó yẹ padà. Somebody let those things turn back. He said, "When I cry to God, then shall my enemy turn back. This I know, that the Lord is with me." Ẹ porúkọ Jésù. You spirit of failure, turn back from me. You spirit of untimely, turn back from me. You spirit of disappointment, turn back from my life. Now we begin to pray. Begin to pray. Gbogbo ẹ̀mí kẹ́mi, ẹ padà nú ayé mi o. Ẹ padà nú ayé mi o. Ẹ padà nú ayé mi. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Somebody pray. Let them turn back from your life. Ẹ gbà ládùúà. Ẹ gbà ní àdúà. Ní orúkọ Jésù. Let them turn back. Ah, Masaida. Maya Makusa. Munori Amakukata. Lepari Amasontulebo. Ní orúkọ Jésù. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. This morning when we are praying, I saw this and I saw it again. Hallelujah. Like a coffin. Pósí. Ṣùgbọ́n lára pósí yẹn, wọ́n wá fi ìgbálẹ̀ sára rẹ̀. In the morning, when we are praying in the morning, ṣùgbọ́n wọ́n fi ìgbálẹ̀ kọ́. Wọ́n á fi ìgbálẹ̀. There's a broom tied to it. Ìgbálẹ̀ ní ẹ̀jẹ̀, níbi ẹ̀jẹ̀ yẹn, wọ́n fi ìgbálẹ̀ kọ́. Hallelujah. A coffin with tie with a broom. Wọ́n fi ìgbálẹ̀ kọ́. Orúkọ Jésù, Olúwa, bà ìmọ̀ ọ̀tá jẹ́. Destroy every plans of enemy in my life. No more death in my life. No more dead life in my life. Ogun rẹ̀ bá ń gbà dànù. Lórúkọ Jésù. Ask the Lord to let it be far away from your door, far away from my house, far away from my home. In the name of Jesus. In the Yaba Asaturiaba. Rupatuka Paikata. Ẹ pé orúkọ Jésù. Ogun ọ̀run bá ń gbà. In that break that yoke in my life. Ẹ já ìdè inú ayé mi. Break that yoke in my home. Break that yoke in my family. Ẹ pé orúkọ Jésù. Break it, O God. Break it, O God. Lift your voice and pray to God. Holy Spirit of God. Ẹ̀mí Ọlọ́run, ní orúkọ Jésù, ó yẹ já ìkàtà. Destroy it, O God. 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 Whatever that connect to my life. Mo tó yí ayé mi ká. Ikọ̀ rabaka payaba. In the life of everyone this morning, this afternoon, ikata, this evening. Rapatoria Masaya. Father, begin to destroy. Ní àṣálẹ́ yìí, bàbá, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́. Nínú àdúrà, ẹ bá ẹ yí dànù. Can you pray? Ẹ yí dànù. Ikata, Iko Prada, Satoriaba. In our house, in our life, in Jesus' name we pray. The word of God told me. He said, "Thou hast delivered my soul from death." He said, "Thou hast delivered my soul from them." Psalm 56. He said, "Thou hast delivered my soul from death." Lift your voice. Deliver my soul from death, O God. Olúwa, gba ọkàn mi là lọ́wọ́ ikú. Olúwa, gbà mí là lọ́wọ́ ikú. The enemy is one of the plans of one of the weapons that enemy or Satan uses also, just to cut the life short, not to fulfill their dreams in life. Ọ̀nà tí Sátánì náà máa ń gbà náà nìyẹn, ara irinṣẹ́ nìyẹn, ikú. Wọ́n máa ń lò láti gé ẹlòmíì ẹ̀mí ẹ̀ kú. Ẹ má mo sọ, don't let people deceive you. Wọ́n lè pa mí before my time. Wọ́n ti pa ẹlòmíì before his time o. Wọ́n pa ó lè pa before his time. Òun lọ́nà pé kó o múra rẹ̀. God have told us, put on the whole armor of God. Àìmọye tó ti pa before his own time. Bẹ́ẹ̀ ni. The Bible says he's roaming like a wounded lion, seeking for one that is going to devour. Here, look at it. God said in his word that Satan is looking for someone for him to máa pa jẹ. So wọ́n pa yẹn jẹ. Hallelujah. But kò lè rí ọ pa. Because you bear the mark of the Lord. In the name of Jesus.
I cancel it in the name of Jesus. I will not die. Ikatayawa. I will live because the Lord have told me in Psalm 56 verse 13, "Thou hast delivered my soul from death." In Katayaba, I will not that deliver thy feet from falling. Oh, gbẹ̀sẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Oh, Makoli Amasaida. Lift your voice and pray. Ikupata. Ndayabagaba. I break that yoke. I Masaida. In Jesus' name. Gbogbo èròkò òkùnkùn, Ọlọ́run yí dànù. Gbogbo ìrókò tó òkùnkùn alágbára ènìyàn ń pa lórí ayé wa. Ìkálẹ̀ àmàṣáìdà. Ọ̀run yí dànù. Gbogbo ìrókò òkùnkùn, ọ̀run yí dànù. In the name of Jesus. In Jesus' name we pray. Say, "Mo bọ́." Say, "I'm free." Ní orúkọ, mo bọ́ lọ́wọ́ ìyà. I'm free. Begin to declare your liberty right now. Ẹ bẹ̀rẹ̀ sí sọ, ẹ bẹ̀rẹ̀ sí sọ, sọ. Begin to declare your liberty. Bẹ̀rẹ̀ sí sọ nípa òmìnira rẹ. Pàṣẹ òmìnira rẹ. Declare your freedom. Mo bọ́ lọ́wọ́, mo bọ́ lọ́wọ́ ẹkún. I am free. Ní orúkọ Jésù. Mo bọ́ lọ́wọ́ òṣì. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Mo bọ́ lọ́wọ́ agbára kágbára. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, àkáyé màsà. Heaven set me free. I'm free from lack and shame. I'm free from disappointment. Ìgbè disappointment ló máa ń gbé ayé rẹ̀ ṣubú yẹn. Mo orúkọ Jésù. Mo bọ́, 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 mo bọ́. Làkó patoko paraba. Làkótókó parakata. Lèsokotokotoko. Open your heart to pray. Orúkọ Jésù. I am free. Mo bọ́, I am free. Andalabakotoyaba. My life is free from poverty and shame. Ayé mi kò lọ́wọ́ ìtìjú. Àlẹ́ntòyaba. My life is free. Lakotolebe. From disappointment of life. In the name of Jesus. Open your heart to pray. Declare your liberty. Olúwa ti tú mi sílẹ̀. The Lord has set me free. Somebody pray. I receive my freedom. Declare it. Ọ̀run kò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀. Ọ̀run kò bẹ̀rẹ̀ sí, let heaven begin to manifest. Over that your words. Ìkà pàpàdà. Mo bọ́ lọ́wọ́ ìyà. Mo bọ́ lọ́wọ́ ìyà. Mo bọ́ lọ́wọ́ ìyà. Mo bọ́ lọ́wọ́ ìyà. Mo bọ́ lọ́wọ́ ẹkún. Somebody pray. Ah, Messiah. I Messiah. Inú làbàkúbà. Mo bọ́, mo bọ́. Ropato, I receive my freedom. Mo gba ìtúsílẹ̀ mi ní. I receive my liberty. Mo gba ìtúsílẹ̀ ayé mi ní o. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo bọ́ lọ́wọ́ agbára kágbára. I am free from every power. In the labagaba. Operating in my life. Èyí tó ń ṣẹ́nu ayé mi. Èyí tó ń ṣẹ́nu ayé ọmọ mi. Somebody pray. I am free. I am free. In Jesus' name. Our Lord, we pray. Psalm 61 say, "Hear my cry. O God, attend unto my prayer." Ẹ pe orúkọ Olúwa, dáhùn sí àdúrà mi. Attend to my prayers. Lord, attend to my prayers, O God. I said that prayer is going to make sense to you. It's going to make sense when God attend to it. It's not going to make sense if God don't attend to it. It's just going to be a noise. Ariwo ni yóò jẹ́ o, ariwo lákọ̀dà. Bẹ́ẹ̀ ni, ariwo ló máa dà nígbà tí Ọlọ́run ò bá dá sí i. Ayé ẹgbẹ́ àfolú ẹ̀ ṣe ẹ̀yẹ́. That's why he said in Psalm 3 that many are saying the Lord will not help him. There's no help for him in God. Pé kò lè sí ìrànlọ́wọ́ fún látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus Christ. Ọlọ́run ní agbára ju ohun tó bá dà. God has the power. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. He has that power láti tú ayé ẹ̀ sílẹ̀, láti to deliver your life. Agbára wà lọ́wọ́ láti fi ògo rẹ̀ nínú ayé rẹ̀, to manifest his glory in your life. Can we lift our voice and pray? Ẹ jẹ́ orúkọ Jésù yẹn. Aha, màtá, attend to my prayer. Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Intervene with your power. Dá sí pẹ̀lú agbára rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ó yá, mo fẹ́ bọ́. I want to be free. Mo fẹ́ bọ́. I want to be free. Lórúkọ Jésù. Somebody pray that prayer. Àmàtó kàdólàbà ní orúkọ Jésù. I want to be free. Somebody attend to my prayer. Olúwa, dá sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ mi.
Somebody pray that Lord should attend to that prayer, to that request before the Lord. Olúwa dá sí, attend to it and break the yoke of failure. Father, attend to it and break the yoke of sickness. Indo yamakusondia, ripatu yamakusandia, rikato yamakusandia, andalabakushandlewa. Lift your voice and pray that Lord should attend. Ah, Masanda Labagaba. Open your heart to God. My Father, attend, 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 attend. My Father, attend to our prayer. Attend to our prayers, O God. In the name of Jesus. Olúwa dáhùn sí ẹ̀bẹ̀ mi. In Jesus' name we pray. Olùdènà that agonize. Olùdènà, the one that is blocking the way. Lord, ó ní kó mú kúrò lọ́wọ́lọ́wọ́. Take it away. Take the one that is holding my life. Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa mú olùdènà ayé mi kúrò lójú ọ̀nà. Bẹ́ẹ̀ ká kó orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ ní pátápátá. Ó yẹ mú olùdènà kúrò ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Dada bàtó kàbà. That hindrance is out of the way. Olùdènà lórí àdúrà mi kú. Over your prayer, let the hindrances and obstacles leave. Ní orúkọ ìwọ olùdènà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of God. Disappear, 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 disappear. Ah, Messiah, disappear. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àmàtóyè àmàsà. Let it disappear in the name of Jesus. Ẹ orúkọ, let failure disappear from your life. From your own, let sickness disappear. Kó pòórá. Let it disappear. Kó pòórá. Orúkọ Jésù. Ikú àìtọ́jọ́ pòórá nílé mi o. Ní orúkọ Jésù. Ask the Lord those things to disappear from your life. Ask the Lord that spirit that is tormenting your life to disappear. Ní orúkọ Jésù. Ẹ̀mí tí ń dá ayé mi lólè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. Ẹ pòórá. Disappear. Let it disappear. Let it disappear. Kó pòórá. Let it disappear. Kó pòórá. In the name of Jesus. Kó pòórá. Let those things disappear. In the name of Jesus. Kó pòórá. Nínú ayé mi wá. Kó pòórá. Nínú ayé ọmọ mi. Kó pòórá. Ìkàpàtó yamaka. Lato ishikeba. Rupa sonteleba. Ratekelewa. Andalaba kushania. Olúwa ṣe bẹ́ẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ask the Lord, let a new thing begin today. Olúwa jẹ́ kí ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé mi láti sìn lọ. Let a new thing begin in my life. Olúwa jẹ́ kí ohun tuntun bẹ̀rẹ̀ nínú ilé mi o. Lord, Olúwa jẹ́ kí ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Olúwa, let's begin to pray. Lord, let a new thing begin in my life. Olúwa jẹ́ kí ohun tuntun ìdáyà kàsíkòlàbà. Let's pray. Ọlọ́run jẹ́ kí ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Àmàṣíkòràbà mọ̀sọ́tò ìmọ̀ṣẹ́ntẹ̀lẹ́bọ̀ matayaba loprendo suko poraba leketele mashikolaba. Open your heart to pray. Pray that a new things in the name of Jesus begins your life. Kí ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Rapasindebo. Kí ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Let a new thing begin in your life, a new thing over your life, a new things over your children in the name of Jesus. Olúwa jẹ́ kí ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé mi. Can we lift our voice to God? Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run alààyè, jẹ́ kí ohun tuntun bẹ̀rẹ̀ lórí ilé mi. In the name of Jesus, let a new things in my life. Somebody pray that prayer. Ẹ gbàdúrà. Ọlọ́run, ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé mi. A new things in the name of Jesus. In my home, in my family, in the life of my children. Ẹ gbàdúrà kí ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ilé rẹ. Ohun tuntun kó bẹ̀rẹ̀ in the name of Jesus. Let a new thing start in my life. Begins now. Kó bẹ̀rẹ̀ ohun tuntun, ohun tuntun as the Lord. New things in the name of Jesus. New things in my own. In the name of Jesus. New thing. Messiah, Messiah.
La prando selewo. In Jesus' name, our Lord, we pray. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. The blood of Jesus cleanse my life. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. Àwọn sọ ọwọ́ tó fi nù ọ́ lára. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ara mi mọ́. That the blood of Jesus cleanse me. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. The blood of Jesus Christ cleanse you. Ní orúkọ Jésù, the blood of Jesus Christ cleanse your life. Ẹ̀jẹ̀ Jésù màtálì màsíkàbà wash your life. Ó wẹ̀ ayé rẹ mọ́. Gbogbo ọwọ́ ogun kò nú ayé rẹ. Every hand of battle depart from life. In the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà rẹ mọ́. The blood of Jesus cleanse you, wash you, purify you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé rẹ mọ́. In the name of Jesus. Masiko kokaba, rapatoyaba, leprondo sikelebo. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. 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 In the name of Jesus. Masindaba, ratekilaba, lasinaba. In the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù ó yí ayé rẹ ká. The blood of Jesus Christ purify your life. Ó yí ayé ọmọ rẹ ká. In Jesus' name, our Lord, we pray. I want to open your mouth and pray, tell Lord, Lord, make a way for me. Remember, He makes a way when seems there is no way. Ọlọ́run, ó máa ń la ọ̀nà níbi tí ayé sọ pé kò sí ọ̀nà ní. I want you to cry to God of heaven. Bẹ́ẹ̀ kó gbàdúrà sí Ọlọ́run ọ̀run. Olúwa lànà fún ayé mi. Make a way for me. Olúwa lànà fún in that area that you want God to make a way for you. I want you to begin to cry before the Lord. Call upon Him to begin to make a way right now. La ọ̀nà fáyé mi yìí. Somebody pray. La ọ̀nà fún iṣẹ́ mi yìí. La ọ̀nà fáyé ọmọ mi yìí. La ọ̀nà fún ògo mi yìí. Ó yá, ó yá, màmá lanu gbàdúrà. Ẹ pè é dáadáa. Ní orúkọ Jésù. Olúwa lànà fáyé mi. Somebody pray. Ẹ lànà ìṣẹ́gun fún mi lónìí o. Ní orúkọ Jésù. Ẹ lànà ògo fún ayé mi. Make a way for me. Holy Spirit, out of this battle. Nínú ogun yìí, ẹ lànà jáde fún mi o. Ọ̀tá rò pé ò ní jáde mẹ́. Ọlọ́run kó la ọ̀nà sẹ́. Ní orúkọ Jésù. Ogun ọ̀run kó la ọ̀nà sẹ́. Let God make a way. Ah, Mataya, ọ̀nà ìgbéga. Olúwa là á. Somebody pray that prayer. Is that your prayer? Ah, Messiah, Messiah. Ask the Lord to make a way. Olúwa la ọ̀nà yẹn. Ọ̀nà àṣeyọrí. Ìkàtàlẹ̀ màsà. Open your heart to pray. In the name of Jesus. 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 Olúwa lànà. Olúwa lànà. In Jesus' name, our Lord, we pray. Is anyone that's like a party coming up and they're asking you to buy a cloth? Is anyone that there's a party coming up? Aṣọ tí àbáyọ̀ dá, ẹ má jò díjà o. Ta ló fẹ́, ta pé party wọn kò mú aṣọ, wọn kò mú aṣọ, ẹ má jò díjà. Hallelujah. And tó ní kò mú aṣọ, they ask you to buy the cloth because of what is tí kan bọ̀ tó ní pé ọ̀rọ̀ aṣọ kan mú aṣọ kan mú aṣọ. Hallelujah. The Lord will teach you. Ọlọ́run yóò kọ́ ọ máa ṣe. Ọlọ́run yóò kọ́ ọ máa ṣe o. In the name of Jesus. Ò ní bọ́ pápẹ́ ayé. In Jesus' name we pray. Let's lift our voice to God and talk to God. Isaiah chapter 3 verse 1. But now thus says the Lord, who created you, O Jacob, who formed you, O Israel, fear not, for I have redeemed you, and I have called you by my name, you are mine. Olúwa pé Olúwa ló sọ̀rọ̀ yìí o. In Isaiah chapter 43, Isaiah chapter 43, ní Ọlọ́run tí ń sọ̀rọ̀ yìí, telling us that he created us. Olúwa, ìwọ ló dá mi, mi gbọ́dọ̀ jìyà mọ́, no more suffering.
He said, "I created." Who created? Who created you? Olúwa, ìwọ ló dá mi. You are the one that created. Gbogbo agbára túnidá. Every power that recreated someone. Ní orúkọ gbogbo agbára atú ayé ẹni dá. Gbogbo agbára atú ìrìn àjò ayé dá. Ó yẹ bàjẹ́. He has declared in that Isaiah chapter 43 that is the one that created me. Ikotayabagaba. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára túnidá. Ó yá, begin to destroy it. And àyàwó baraba. Lè sóńtò lè mẹsẹ̀ntẹ̀. Somebody pray. Wo ogun atú ayé ẹni dá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá o. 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 In the name of Jesus. Aili Masaira. Motori amako bragaba. Rabagaragaba. Mastanto le mestendeleba. Matoria mastairi mastaira. Waili me kori mastaira. Waili me kori mastaira mastaira. Repetelima. Masonto le meste. Ruputolema. Ripatuleme. In Jesus' name we pray. Lift your voice and say, "Lord, it's time. Make a way for my life. Make a way for me to carry my own child." Láti gbé ọmọ mi. I don't know that thing that you are asking God for God to do. Èmi wọ́n tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. But you can tell him right now, Olúwa lànà yìí. Lord, make a way. Olúwa la ọ̀nà yìí. Ẹ gbà ní àdúrà gbogbo èèyàn sẹ́. Ọ̀nà yìí la. Ah, ìwọ ọ̀nà ṣe rere síbi tó síbi ògo, síbi ògo, lọ síbi ògo láyé. Ah, ah. Begin to open for my life. Là fún ayé mi. Ìwọ ọ̀nà síbi ògo. Ìwọ ọ̀nà síbi àṣeyọrí láyé. Ó yá, màmá, lánàá, ó gbàdúrà orúkọ Jésù. Ó yá, là. Open those doors now. Ẹ lànà yẹn. Lift your voice, the Lord God of heaven to make a way for you. Ẹ lànà yẹn fún mi to come out of this situation that I am in. To come out of this situation that I find myself. Èyí tí mo bára mi yìí, ní orúkọ Jésù, ẹ lànà fáyé mi. Lànà ó gbàdúrà. Ẹ lànà fáyé mi. Ẹ lànà fọ́mọ mi. Ẹ lànà fún iṣẹ́ mi. Ní orúkọ Jésù, ẹ lànà fún mi. Ẹ lànà fún mi. Ẹ lànà fún mi. Ask the Lord to make a way for your life, for your own, for your family. Olúwa lànà fún mi. Olúwa lànà fún mi. In the name of Jesus, ask the Lord to open doors. Ikapatayawa. In Jesus' name we pray. Ogun àsárépè ó jìnnà nílé mi o. Any emergency is far. Any emergency for shooting is far. Ogun àsárépè, ní orúkọ Jésù, ó jìnnà nílé wa. Any emergency in any form, in any area, ó jìnnà. Ikorabatadaba, far away from our house, far away from our doors, far away, in the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. The Bible told us in Psalm 138, verse 8, he said, "The Lord will perfect that which that concerns me." Olúwa yóò ṣe ohun tó kó kàn mí ní pípé. That very thing that concerns your life, that you are thinking about, that bothers your heart, the Bible says God declared that the Lord Jehovah God will perfect that very thing that, as a parent, the life of your children concerns you. As a father, as a mother, you are thinking good for your children. You want something better for their life. Òun fẹ́ ohun tó dáa fáyé wọn. You want something good for their life. You want them to move forward, to do great things. And when you are not seeing it, it concerns you. Hallelujah. Concerning your jobs also, that the Lord said in His word that the Lord will perfect things that you are thinking about. Olúwa yóò sọ tó mú ohun tó jẹ́ tiẹ̀, òun ó sọ di pípé. Ẹ pe orúkọ Jésù náà. Call the name of Jesus Christ. Òun ló sọ bẹ́ẹ̀ o. Òun ló sọ ọ̀nà mi èyí tó wọ́. Ó ní ọ̀rọ̀ rẹ̀ ó sọ di títọ́. Ó sọ fún mi pé ó fún mi ní ìṣúra òkùnkùn. Ẹ pe orúkọ Jésù. You said in your word that you make every crooked place straight and you give me the treasure of hidden, oh, of darkness. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus right now. Ah, makatakada.
Perfect it this year. Olúwa, ṣàṣepé ẹ̀ nínú ayé mi. Perfect it financially, spiritually. Ẹ pe orúkọ Jésù. Perfect it, oh God. Call the name of Jesus, the Lord should perfect that thing that concerns you. Ohun tó kàn án gbọ̀ngbọ̀n yẹn, ohun tó kọ ayé ọmọ rẹ gbọ̀ngbọ̀n yẹn. Ah, Olúwa, ṣàṣepé ẹ̀ fún mi lórí ọmọ mi, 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 lórí ọmọ mi. Ah, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ó wàkàtàtàtà lórí tító àyà àdáyà kàbàkàdà màtórí àmàkùsà kàyàwá lèpàtí kètékétékété àá lèkèrúbù kàbà complete loga àá lèkétékété masatokoto kàtà rapatokotokoto lórí ìgbẹ́kẹ̀lé rìkátárì masaira ma ilimekori abagaba lakari makura bagaba àá lẹ́kẹ̀tẹ̀kẹ̀ ẹ ṣàṣepé àá lẹ́kẹ̀tẹ̀kẹ̀kẹ̀ rakatakataka masikotokaraba ẹ kú orúkọ Jésù rikatakatakata lakatakatakata masotototototo kaba azọrọ to perfect it matoya makuraba rapatoka pakata matokatatakata àá baseko paya ẹ gbé orúkọ ṣàṣepé ṣàṣepé ìndóyà ìkópàtógà. Let God complete it. Let God perfect it. Olúwa, ṣàṣepé yẹn nú ayé mi. In the name of Jesus, ask God to perfect it. Olúwa ó ní that you will perfect things that concerns me. Orí ìwọ Ọlọ́run ó ṣàṣepé ohun tó kàn mí, ohun tó kàn ayé mi. In the name of Jesus. Somebody lift up voice. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàṣepé yẹn o. Ẹ ṣàṣepé yẹn lórí ọmọ mi. Ẹ ṣàṣepé yẹn lórí ilé mi. In the name of Jesus. Ah, Messiah, Messiah, I Messiah, Messiah, I Messiah, Messiah. Ask God to perfect it. Ẹ ṣàṣepé, ẹ ṣàṣepé ìyanu yẹn. In the perfect that miracle, perfect that healing, perfect that deliverance, perfect my journey, perfect this ministry, God, perfect every life. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Ask God for what you need. Lórí tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. This must bring a result to you. Ilé láti mú èsì jáde wá. In this very prayer, your life must find result. Ayé láti ní èsì, ó láti rí èsì. Ayé mi yìí, ó láti rí èsì gbà. Ọ̀nà mi yìí, ó láti rí èsì gbà. Ask the Lord that Lord should do it. Ẹ fi yà mí lẹ́nu. Ẹ sọ̀rọ̀ mi yìí dayọ̀, bàbá. Surprise me. Ọ̀rọ̀ yín kọ́ náà kò fi yà yín lẹ́nu o. Lórúkọ Jésù, ẹ gba ìyanu yín. Ẹ gba ìyanu yín. Ẹ gba ìyanu yín. Receive your deliverance right now. Receive your deliverance right now. Hi! Masaila. Intariama oprado satlabo. Ní orúkọ Jésù, ẹ gba ìyanu yín. In Jesus' name. Can you just dust your hand three times? Pa ọkọ̀ pàtẹ́wọ́ lọ́nà ẹ̀ o lè pàtẹ́wọ́ ní ìgbà mẹ́ta. Lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ kó nu ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Receive your deliverance right now. Ní orúkọ Jésù. Andayaka tó yaba, receive your deliverance right now. In the name of Jesus. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe rere. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe ńlá. Gbogbo táyé fi sínú ọwọ́ yẹn kó bẹ̀ sí jábọ́. Let it begin to part right now. Ohun tó wọnú ọwọ́ lọ, tọwọ́ òfin rí nǹkan kan mú. Ìkàtàdà, enter into that hand. Depart in Jesus' name. That hand is free. My hand is free. Your hand is free. Go and prosper. That ọwọ́ yìí, ọwọ́ rẹ kó bẹ̀ sí ṣe rere. Let your hand begin to do great things. Ọ̀dọ́ ọwọ́ yẹn ò tí ṣe rí fún rere. That thing that that hand have not achieved before in your life. Ọwọ́ yẹn kó ṣe. Ní orúkọ Jésù, kó lọ ṣe. Kó lọ ṣe. Kó lọ ṣe. Ohun tí ọwọ́ yẹn ò tí ì ṣe rí fún ìyanu. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe. Ìyanu yẹn kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Let it begin now. Ìyanu yẹn let it kó bẹ̀rẹ̀ báyìí. Agbára àjíǹde kó wọnú omi yẹn lọ. Omi yẹn kó mú ìwòsàn wá. Kó mú ìyanu wá. Ojú ò ní tì ọ́. Go in God's blessing and return with a testimony. In Jesus' name, our Lord, we pray. Amen, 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 amen. Hallelujah. We just put in mind that the prayer continued by God's grace at midnight. And also tomorrow, I said to us earlier on that by From week, we're going to have man of God in our midst to be a blessing to us. And so let us open our heart and trust God. So we're going to have man of God coming to be a blessing, and it can be different hour, or it probably don't be in the morning, it can be in the afternoon. I don't know, it depends on their schedule. And it probably be in Yoruba section too. So let's just open our heart and trust God for our deliverance. And I know Jehovah God will do it for you. Àdúrà yìí ti gbà. Ogun àlákàlà ṣẹ. Ohun táyé sopọ̀ mọ́ ọ̀run já dànù. Jehovah God separate it in your life. Ohun táyé sopọ̀ mọ́ ayé ẹ, ọ̀run já dànù. Olúwa já dànù. Ohun táyé sopọ̀ mọ́ ẹ, Olúwa já dànù. Go in that blessing. Di ẹni òmìnira láti sìn lọ. In Jesus' name, our Lord we pray. Amen. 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 You are blessed and highly favored. God bless you. See you later on. Bye bye.